Ẹ bá mi sọ fún pé bí mo ṣe wá yìí mi ò bá jà wá, àlàáfíà mo bá wa. Ohun tí ń ṣẹlẹ̀ ń gbòòwò ń bí mi ò fọwọ́ sí i. Wọ́n pe gbogbo àwọn èèyàn wọn pátápátá. Jíjí gbé tó ń gbà àwọn èèyàn ó ti tó. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń gbòòwò ń bí, àwọn iṣẹ́ ń tẹ́ jí gbé tánìkan mọ́ wà ní fún yín lówó. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń bí, àní kọ́bọ̀ tá a fẹ́ ní kankan, á lé wọn kó lu wa pátápátá. Ẹ̀tọ́ tọwọ́ tí wàá ní bá dẹ̀ bà kò ní fara de lọ sọ fún.
Alhaji Dikko.
Na.
Ya ce maka ya maka gaisuwa.
Na gode.
Ya ce maka ya maka gaisuwa.
Na gode.
Ya ce maka ya maka gaisuwa.
Na gode.
Ya ce bai so da faɗa ba.
Alhamdulillah. Ba mu son faɗa mu ba.
Ya ce bai so da faɗa ba.
Ba mu son faɗa mu.
Abin da yake so.
Na'am.
Ka tara mutanen ku. Duk Fulani gaba ɗaya. Wanda yake cikin buhun ga ku yi meeting. Aka sake doki mutanen mu. Ya ce musu ku doki kayan ku wuce. Ya sake dawowa aka doki mutanen mu. Akwai matsala.
Ṣùgbọ́n tí wọ́n bá ti jíyàn gbé mọ́, tí ò sí wàhálà kankan mọ́, àwa náà fọ́ kọ́ mọ gbé lálàáfíà, kọ́ mọ ṣiṣẹ́ wọn.
Ya ce maka, ya faɗa maka, ko ba sake doka mutane ba, zaman lafiya yake so. Babu wani wahala.
Allah ba mu zaman lafiya.
Ṣùgbọ́n aka sake doke mutum na gari ga, duk Fulani da yake cikin gari ga.
Kẹ́ ẹ sọ fún wọn, gbogbo àwọn Fúlàní tó wà láàrin.
Ẹ wá sọ fún wọn pé mo ní kó pe àwọn ọmọ rẹ̀, wọ́n ń fi ẹ̀sùn kan àwọn ọmọ rẹ̀ pé àwọn náà ń jíyàn gbé, wọ́n sì ń jalè. Kó pe àwọn ọmọ rẹ̀ sí àkíyèsí tó lágbára láti àsìkò yìí, òní ní 20 June 2026, láti èní yìí lọ, ń gbọ́dọ̀ gbọ́ mọ́.
Alhaji.
Na'am.
Ya ce maka yaranka. Mutane suna maganar su.
A cikin gari.
Cikin gari.
Wai a kira su.
Halinsu ba su da kyau. Suna bata maka suna. Ka faɗa musu su yi da hankali. Ko ba su yi da hankali ba, ana fasa musu ido duka biyu.
Guda nawa ne?
A wai kana ji ku saurara ka ji, yana zuwa. Wai duk yaranka.
Duk yaranka.
Gbogbo Fúlàní pátápátá bẹ ní gbogbo.
Kira Yaranka ne wa? Yaranka.
Yara naka.
Wai ka kira yaranka a gaya musu duk abin da suka yi a cikin gari, ba wanda ba su kai kara ba a wurin ranka daidai a Ibadan, ka gane ko? To daga nan yanzu ma ya kamata ka dan musu maganan bayani, ka gaya musu, ka ce to duk lokacin da yanzu ka yi abin da bai da kyau an ka kama su ba ruwanka. Ka gane ko?
Aboki wanda aboki da suka yi, Ka faɗa musu su bari ke aboki wanda ba su da ƙwarai, su ta da su.
Ya riga ya zo.
Ko ba su tare da su aka gani su, aka sake hoji. Akwai fitina.
Allah tsare.
Wai duk yaran nan kuma ma, in an ka da wani aboki a cikin gari ma, ko ina ma, ko daga Igbeti ne, in sun ka zo wajen su, ka kira su yaranka ma, ka gaya ma yaranka kada su yi wannan abu ma. In sun ka yi wannan abu, mai gida ya ce zai so ya yi banna nan a cikin gari. Ka gane ko? Ya sa.
Èyí tí mo sọ fún yẹn.
Wai abin da wanda ya gaya maka ne.
Òun ni gbogbo
Wai ka ji maganar shi.
Na ji maganar shi.
Wai ka
Mi ò ní sọ.
Na ji maganar shi.
Wai bai taba yi Baya wankan da ya ce.
Na ji maganar shi.
Tí mo bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé.
Wallahi na ji maganar shi. Kuma duk yadda mutane suka ji tsoron shi, bai jin tsoron shi.
Ka ji abin da Tsaya ka ji magana. Ka ji abin da ranka daidai ya ce. Wai iya ji labari an ka yi sata wani a cikin gari ma yanzu ma.
Tí n bá tún gbọ́ wọ́n jíyàn gbé nílùú bàbá mi ń bí.
Ba zai yi ƙwarai ba. Ka gane ko abin da ya ce.
Gbogbo ọmọ tó bá ní ọmọ yẹn o, màá bá wọn jà gan tí ara wọn máa kọ.
Wai duk bindigogin da suna da shi Za su halbe shi. Su kama wanda zai kama tuku, amma zai dan kashe kowa ne a cikin gari.
Ṣùgbọ́n tí wọ́n bá ti jíyàn gbé, tálàáfíà wà bí ṣe ń wà láti ilẹ̀ kó tó di pé wọ́n change nǹkan sí, tí wọ́n sọ yẹn jí gbígbé di business tí wọ́n dá màálù mọ́, tó jẹ́ pé yẹn ni wọ́n ń dà tó ń jí gbé, wàhálà ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti sí yẹn, àlàáfíà.
Wai In ba wani abu, in ba wani matsala ba, abin da ranka daidai ya ce kenan.
kálukú ọmọ ṣiṣẹ́ rẹ̀.
Wai kowa ya dan zauna nashi.
Lafiya.
Amma abu ya faru a cikin gari ma, shi zai zo ya kawo wannan babban surutu ma a zo a yi bura uba. Abin da ranka daidai ya ce kenan.
Allah tsare. Allah tsare.
Ẹ́?
Allah tsare. Na gode, na gode, na gode, na gode, na gode.
Abin da ya
Minti 2. To yanzu kamar wannan bayanin da ya zo Ya yi gaya man, kasan nan gidana ne.
Ina ji.
Kuma abokin shi shi ya sai man wurin da muka zauna lafiya.
Ẹ sọlọ́pàá kan.
Ó ní ọ̀rẹ́ òun náà ló ta.
Ó ní ọ̀rẹ́ yín.
Ọlọ́rẹ́ yín ló fóun ní màálù.
Alága ní rí 5 years.
Ilé òun ni mọ́tà
Ó ní ilé òun.
Èmi mọ̀.
Òun sì ti wà bí ọpẹ.
Ẹni tó fún níbí,
Wanda ya baka nan.
Mi ò jiyàn pé ẹni tó fún bí òun ni former alága wa nígbò wá máa gbọ́n tí mo fẹ́ sọ fún.
Wai ka ji maganar shi.
Kó gbàgbé ẹni tó fún bí o, èmi lè lè kó bí.
Wai ka mace Akan wanda ya baka nan.
Ó gbàgbé tó fún bí.
Shi yana kore kowa
Èmi Sunday Igboho lèmi ń sọ̀rọ̀ fóun.
Wani abu da bai da kyau.
Àlàáfíà ni mo fẹ́ ń Ìgbòho ń bí.
Wai shi bai so Zaman lafiya yake so a cikin gari.
Zaman lafiya yake so.
Ni dai daga ɓangare na akwai shi.
Àlàáfíà ni mo fẹ́ o. Kájọ mọ́ gbé kó wọn gbé pẹ̀lú àwọn family mi ń bí lálàáfíà ni o.
Ni dai daga ɓangare na
Tálàáfíà bá ti wà, Wọn ò dẹ̀ gbọ́dọ̀ bókú àwọn ẹnìkankan jẹ́ mọ́.
Ko ka ga Fulani wanda sai tada hankali.
Ka ji ko, wai kada shanu ya je shiga wani cikin Daji.
Noma.
Wọ́n gbọ́dọ̀ bóko jẹ́ mọ́ o.
Wani ya je ya ci, a kawo karan nan kuma a kira ranka dai da Ibadan a gaya mishi da ya ji abin da ba zai jin daɗi ba abin da ya ce.
20,000.
Ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu bá sọ fún, ó fi òfin gba àyàn kéèyàn gbé níbi tó bá wù Nàìjíríà. Àwa náà lítà náà fọwọ́ sí, ṣùgbọ́n ọ̀tọ̀ bá ti wá ní òní bá wa fi àlàáfíà gbé, ẹ mọ̀ jí wa gbé ni, ẹ mọ̀ pa wá, ẹ mọ̀ polóyún pa kúkúrú pa gígùn, ẹ nílè bá wa gbé. Ẹ kò mí àwọn ọ̀dẹ Ìgbòho dẹ̀ rè àgbẹ̀ làwọn iṣẹ́ oko làwọn bàbá tí wọ́n ń ṣe ń bí. Ẹ lè jí wa gbé kẹrin amó àló tá a fún yín, ẹ fìlú wa lẹ̀ ni. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ara rẹ lọ pàápàá sọ fún ẹ bá ṣèdè fún ẹ sàwùsì ẹ.
Tinubu ya kowa da kowa.
Ọmọ sọ.
Kore yare. Suna so su lafiya. Tinubu zai so su lafiya. Kowa da kowa. Buhari o rubutu zai so su lafiya.
A kore shi, za a kore shi a cikin gari.
Ina cikin wanda suke son zaman lafiya, ni dai ina cikin Zan faɗa masu.
Ka faɗa ma mutane uku.
Tí òun fẹ́ jókòó.
Zan faɗa masu insha Allah.
Ko zai fẹ́ zaman lafiya.
Zan faɗa masu. Zan kira meeting kamar yadda aka zo gidan
Ẹni kó pe meeting, kó pe gbogbo àwọn ọmọ wọn, kó bá wọn sọ̀rọ̀.
Kowa ya ga fuska na, ina ji da
Ina zuwa, ka ji abin da ya faru a kan ranka da ya zo daga Ibadan ko nan ne sọ fún yẹn. Ka san an yi sata wani.
Na ji.
Mutum uku an An yi sata wani.
Na ji labari. Na ji labari.
Yaro ƙananan yaro da wani dattijo an yi satan su kuma ba su san wurin da sun kaje da shi ba. Akwai lokacin da an kai sata mutum uku a can Igbo ko ba haka ba, an kai musu kuɗi ma, an kashe guda mai ciki ma.
Ciki aka kashe shi.
Eh, na Eh, na ji.
Ka ji labari. Gbélé rẹ olóyún tó pa.
Na ji.
To ke ma yanzu ka san in wannan su yaranka duk abokin da yana da shi ko ina ma ya kamata daga nan yanzu ma ka ga musu, in sun ka so ka kore su ma ka kore su ba abin nan ka san kai da ci. Ka san wannan abu shi zai kawo maka kai ka dattijo ne ko ba haka ba? To in yaro ƙanana ya ji an kawo maka abin da bai da kyau, ka san kai dattijo za ka kama ko ba haka ba? Za ka kama kuma ga shugaban mu. Ko ba haka ba?
Yanzu na ina yaro ko guda ai ni kaɗai ne in ban da wannan yaro ba wani yanzu.
To, yanzu ma ga shugaban Najeriya ba ko ba haka ba? Sunday Igboho.
Shine, shine, Shine.
Ko uban wane bai san shi ba cikin gari.
Na sani.
Duk wanda zai zo ya mutu ne in bai san shi ba.
Na sani.
Duniya haka yake.
Kaga daga ganin shi guda ne daban Duk inda na ganci ko hoton shi wallahi zan gane shi.
Nan gari, kula nan gari.
Na san kowa ne. Na san kowa ne.
To, mama, ka ga maka nan gari, cikin Kaju. Ka ga mashi kuma. Wajen na kuma ba mu so. Ko guda mutum akwai
Ka ji labari wanda an ji an dawo kuma wai an ji an dawo wani.
Yara na ne suka kunshe shi. Yara na ne.
Ba yaran ka bane, ba yaran shi bane. Su abin ga su mai horota ne suka je suka bayyana shi. Su horota ne suka je suka bayyana shi, ba yaran ka bane.
Amma su suka je suka
Àwọn ọmọ yìí wọ́n lọ sọ àwọn ọmọ wa mọ́gi lóko wa ń bí ọmọ ọlọ́mọ tí ń lóko tí ń dáko.
Na ji labari.
Ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ mọ́gi. Tó bá jẹ́ pé àbá rìn sásìkò, ọmọ yẹn máa kú síbẹ̀ ni. Tá àbá rìn sásìkò, ọmọ yẹn máa kú nílùú bàbá wa. Gbogbo orú bàbá yẹn, ẹ kó dúpẹ́ fọlọ́run pé àwọn bàbá ẹni mọ́ ní bọ́n ti wà yìí, wọ́n dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah. Kuma na gode mashi. Na gode ma jama'a duka.
Kuma mun ji labari yaron ka da uku sun hama abun nan
Kó má dúpẹ́ fẹ́mi o, kó dúpẹ́ fún Ọlọ́run.
Ta lọmọ ọkọ, ta lọmọ àlè báyìí láàrin Sunday Igboho àti Mufti Ìwó? Ta lọmọ ọkọ, ta lọmọ àlè? Ìgbòho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìgbòho sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Gbogbo ayé náà rí fídíò ibi tí Ìgbòho ti ń bá wọn Fúlàní nílùú Ìgbòho, tó ti ń bá wọn sọ̀rọ̀, tó ti ń sọ fún wa pé ẹ̀yin Fúlàní dẹ́ẹ́dẹ́ẹ́ mìíràn ọ̀ aláboyún tẹ́ ẹ gbé, ẹ tètè dá padà. Mo fún yín ní 2 hours ultimatum, 2 hours ultimatum. Kéèyàn sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní yọmọ ènìyàn. Ta lọ́mọ ọkọ báyìí, ta lọ́mọ àlè láàrin Sunday Igboho Àti Mufti Ìwó, ta lọmọ ọkọ báyìí, ta lọmọ àlè? Ìgbòho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní pé, ah, subhanallah, ìran Yorùbá, ìran aládé, ìran gidi ní ìran Yorùbá. Ẹ má jẹ́, ẹ jẹ́ àfọwọ́sowọ́papọ̀. Àwọn tá a bá rí pé Ọlọ́run fẹ́ lò láàrin wa, irú ẹ̀sìn tí ìbá máa ṣe, ẹ jẹ́ àsowọ́papọ̀ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ á gbé ẹ̀sìn sọ́tọ̀. Humanity come first. Ìgbòho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ lọ wo, ẹ wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìgbòho. Ẹ̀wùn yẹn, wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìgbòho láti àná tó fi dèní. Àná ni Ìgbòho ń sọ fún wọn pé tí wọn bá provide, tí wọn bá dá aboyún tí wọ́n jí gbé, wọ́n gbé aláboyún, ẹni tí wọ́n fẹ́ lọ san ransom, tó gbé owó lọ láti lọ san ransom fún wọn, wọ́n dẹ̀ mú wọn pa. Wọ́n gba owó lọ́wọ́ ẹni tó fẹ́ san ransom, wọ́n tó pa ẹni yẹn, aláboyún yẹn, wọ́n mú sínú ìgbèkùn, wọ́n àfi aláboyún yẹn lẹ̀. Ẹ wo tó wá padà ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho dá sí. Gbogbo àwọn tí wọ́n máa ń sọ pé Ìgbòho ẹnu níjà, ẹnu níjà, ẹnu níjà, ẹ̀yin náà ẹ bọ́ tẹ jánu. Ẹnu náà lọ́jà lọ́wọ́ inú igbó lọ? Sẹ́nu náà lọ́jà tó fi rí àwọn aláboyún yẹn gbà, aláboyún tí wọ́n jí gbé? Sẹ́nu náà lọ́jà tí wọ́n fi rí wọn gbà? Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní iye yẹn o. Ìgbòho sọ̀rọ̀, a dẹ̀ bá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé ẹnu nìgbòho ń jà, ẹnu nìgbòho ń jà, sẹ́nu náà ló tún jà lénìí. Sẹ́nu náà nìgbòho tún jà lénìí. Ẹ̀yin ọ̀tá ìlọsíwájú, ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀tá ìlọsíwájú, ẹ̀yin ọ̀tá ìlọsíwájú. Tẹ́ ẹ bá fẹ́ mọ ẹni tó nífẹ̀ẹ́ ìran rẹ̀ àtẹni tí ò nífẹ̀ẹ́ ìran rẹ̀, kì í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu lásán, kì í ṣe Mọ́fútì Ìwó jókòó síbẹ̀ láti ẹjọ́ yìí, òṣèbó náà kó security jọ, okùn ẹsẹ̀ màálù fẹ́ sáré náà o, màálù fẹ́ sáré, okùn ẹsẹ̀ ni ò jẹ́ kí màálù ọ̀fẹ́ ni ò jẹ́ kó rí eré sá. Ìgbòho ṣetán láti wọnú igbó anywhere, ṣùgbọ́n torí n tó ṣeni lákọ̀ọ́kọ́ kò gbọ́dọ̀ ṣeni lẹ́ẹ̀kejì, òun ló fa olóyè Sunday Ìgbòho tó fi ń withdraw ara rẹ̀. Ṣùgbọ́n nígbà títí ìlú rẹ̀ ṣẹlẹ̀, ṣé kò wọnú igbó lọ? Títí ìlú Ìgbòho tó ṣẹlẹ̀ yìí lẹ́ẹ̀fì mọ̀ pé ọ̀rọ̀ tí Ìgbòho ń sọ omi ni ẹ̀, yàtọ̀ sí àwọn tó jẹ́ pé àfi kí wọ́n máa criticize, yàtọ̀ sí Mufti Ìwó tó jẹ́ pé àfi kí wọ́n máa criticize. Ṣé bóun náà kó security personnel jọ, ìjọ wọnú igbó lọ? Mufti Ìwó, ìwọ tó máa sọ pé Sunday Ìgbòho ẹnu níjà, kò yẹ kó sọ ní ìdí kó gbàṣẹ lọ́wọ́ ìjọba kó tó wọgbó lọ. Kọ igbó lọ́wọ́ lọ nísìnyí o. Ìgbòho ò gbàṣẹ lọ́wọ́ ìjọba kó tó wọgbó lọ o. Ó wọgbó lọ, ó rí aláboyún yẹn gbà o. Ó wọ inú igbó yẹn lọ, ó gba àwọn aláboyún yẹn o. Tó jáde, tó wá sọ̀rọ̀, wá tó condemn wo, tó jáde wá tó condemn tó lọ ṣe yìí. Báwọn èèyàn bá ní sọ̀kò fún ẹ. Jáde tí wọ́n condemn tí Ìgbòho lọ ṣe, ọlọ́ọ̀lù Ìgbòho, aláboyún tí wọ́n mú sínú ògbèkùn, aláboyún tí wọ́n mú sínú ìgbèkùn, Sunday Ìgbòho wọnú igbó lọ, ó dẹ̀ lọ gba aláboyún yẹn sílẹ̀. Látọdún tó ti ń mú àwọn èèyàn ládùúgbò àgbègbè táwa yìí, lágbègbè táwa yìí, ẹ̀ẹ̀mí lọ́nà yẹn kó security personnel wọnú igbó lọ. Ṣé bó ní mímbà ilẹ̀ tí condemn ẹ tó fẹ́ wọgbó? Ìgbòho tó tún fẹ́ wọnú igbó lọ, ṣé bó ní mímbà ilẹ̀ tí condemn ẹ? Sunday Ìgbòho, irọ́ nípa ìyẹnu níjà, kò lóògùn kankan. Tó bá lòun lóògùn lèrú ẹ̀yìn níwájú irú yín, kò lè hàn bán. So Ìgbòho lóògùn, ẹnu níjà, ṣùgbọ́n Ìgbòho ló lọ́nu gbólé, lọ́lọ́nu gbólé ni o, lọ́gbà àwọn tí àwọn kidnapper ti jí gbé. Ó ní ó fún, ó pàṣẹ fún wọn ni, ó ní mo pàṣẹ fún yín, mo fún yín ní 2 hours ultimatum, tẹ́ ẹ bá dá aláboyún tẹ́ ẹ gbé padà, èmi gángan wọnú gbó. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Iyì ọmọnìyàn nìyẹn. Ẹ lọ wo lórí social media, ó wà lórí péjì mi. Gbogbo inú ìlú, gbogbo olúgbò, inú wọn ń dùn níṣẹ́ ni wọ́n ń fò fáyọ̀, tí wọ́n ń jó, tí inú wọn ń dùn, wọ́n ń jó, wọ́n ń dùn, wọ́n ń dunnú.
Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Ìgbòho kì í sọ Ọlọ́run lóòótọ́, ṣùgbọ́n ọba tó dá wa ò ní sọ̀kalẹ̀ wá ṣiṣẹ́. Ọlọ́run ti dá irinṣẹ́ tí ọmọ rò, ó ti dá sáàrin wa. Irinṣẹ́ tí Ọlọ́run ọba máa nílò, ó ti dá sáàrin wa. Nínú irinṣẹ́ Ọlọ́run làjẹ́ wà. Tó ọba mọ̀ torí ìrì ọba pé ìwọ tó sọ pé ṣé Ìgbòho jọlọ́ ni, nínú irinṣẹ́ Ọlọ́run ó ní àjẹ́ wà. Nínú irinṣẹ́ Ọlọ́run òun lóṣó wà. Nínú irinṣẹ́ Ọlọ́run òun lolè wà. Nínú irinṣẹ́ Ọlọ́run òun nìkà èèyàn wà. Nínú irinṣẹ́ Ọlọ́run ó ní àwọn tí wọ́n tún máa gbógun ti ìkà èèyàn. Nínú irinṣẹ́ Ọlọ́run náà wà. Tọ́lọ́run bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ dì pẹ̀lẹ́ nìkan, Ọlọ́run fúnra rẹ̀ kọ́ ni ó sọ̀kalẹ̀ látòkè. Àwọn tó jẹ́ ìkà láàrin yín lọ́lọ́run ọ̀ràn. Tọ́lọ́run bá tún wá fẹ́ gbà yàn lẹ̀, ẹni tó lágbára ju ìkà yẹn lọ lọ́lọ́run ọba ọ̀ràn pé kó lọ gbà á lẹ̀. Lọ́jọ́ tí mọ́fútí sáà ti kó, ó ti kó security jọ tipẹ́, ó ti ní security tipẹ́. Lẹ́yìn kí wọ́n criticize, ẹ̀ẹ́mélòó ni wọ́n wọnú ogbó lọ bá ń jìyàn gbé jìyàn gbé lọ́tún lọ́sì títí wọn ojú ẹni tí ń bí èmi nínú, tí ń dùn mí ni pé why criticizing? Why criticizing? Ẹni tó yẹ kí gbogbo wọn máa ṣàdúrà fún, kọ́lọ̀ wọn ká máa ṣàdúrà kẹ́mẹ̀rẹ̀ ògùn, kọ́lọ̀ máa dáàbò bò òun lolóyè Sunday Igboho. Ó yẹ kí gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá ká máa ṣàdúrà fún arákùnrin yẹn. Àkàndá èèyàn ni. Àkàndá èèyàn ni. Ẹnìkan ò sì ní rí ntọ́ dáa àfi kẹ́ni yẹn náà ò jẹ́ ni dáadáa. Ẹni tí bá máa rí ntọ́ dáa, èèyàn dáadáa ni. Ṣùgbọ́n ẹni tí kì í bá ti rí ntọ́ dáa, olórí ibú aláburú ẹ̀dá ni irú ẹni bẹ́ẹ̀. Ah, Ìgbòho ẹnu ní ń jà, ẹnu ní ń jà, irọ́ ní ń pa, kò ṣe wọgbó lọ. Kí ló dé tí ń dúró de òfin ìjọba? Kí ló dé tí ń dúró de? So nígbà tí Ìgbòho, nígbà tí wọ́n dán wèrè wò nílùú rẹ̀, ṣe Ìgbòho ó dúró de òfin ìjọba? Torí pé Ọ̀yọ́ State, ibi tí wọ́n ti gbé àwọn ọmọ gbé, torí pé kì í ṣèlú rẹ̀ ni. Ibi tí kì í bá dẹ̀ ṣèlú èèyàn, èèyàn ò lè tẹ̀ gìràgìrà. Ó dìgbà tí àwọn aráàlú bá pé èèyàn tàbí tíjọba fi àṣẹ sí pé a fẹ́ kó lọ ṣiṣẹ́ ń bẹ̀ nílùú rẹ̀. Nígbà tí wọ́n wọnú ìlú rẹ̀ nísìnyí, ṣe Ìgbòho dúró de òfin ìjọba tó fi wọnú igbó? Ọgbà àwọn èèyàn rẹ̀ lẹ́ àbí ọgbà àwọn èèyàn rẹ̀ lẹ̀? Ṣé Ìgbòho gba àwọn èèyàn rẹ̀ lẹ̀ nísìnyí àbí ọgbà àwọn èèyàn rẹ̀ lẹ̀? Ẹ jẹ́ kó onídìí ọ̀tẹ̀. Gbogbo ń tá a bá fẹ́ ṣe, látẹ́gífìlà sábàbálì kalam, látàgífìlà sábàbálì kalam. Ntọ́ bá jẹ́ sábàbí ọ̀rọ̀, ẹ má jẹ́ a máa gbàgbé. Sábàbí ọ̀rọ̀, ẹ má jẹ́ a máa gbàgbé. Tí Mufti Ìwó ọ̀bá tí kò bá sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Ìgbòho gbé yẹn, alábòsí ẹ̀dá ni. Mo challenge Mufti Ìwó. Tí ọba ti lè kó gbọ́ta kó sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Ìgbòho gbé yẹn, alábòsí èèyàn ni. Hayatul munafik salas. Ntẹ́ fi mọ onímọ̀nàfíkì ẹ̀dá, nǹkan mẹ́ta ni. Isa hadasa kasaba, tó bá sọ̀rọ̀ yọ parọ́. Onímọ̀nàfíkì ẹ̀dá tó bá sọ̀rọ̀ yóò sì kiri ọmọ àparọ́. Wọ́n ìṣe wáàdà tó ní mọ̀nàfíkì ẹ̀dá bá ṣàdéhùn yóò ṣe kiri yóò yapa àdéhùn. Wàyíṣà tamánà khana, tẹ onímọ̀nàfíkì ẹ̀dá tẹ ẹ bá tún gbọ́kànlé yóò já ìkulẹ̀ o, ọmọ àjà ìkulẹ̀.
Látàgífìlà sábàbàlì kalam. Gbogbo ń tá a bá fẹ́ ṣe, ẹ méjì àmọ́ gbàgbé ìdí ọ̀rọ̀. Kí ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí? Kí ni tó pilẹ̀ ọ̀rọ̀ yìí? Ìgbòho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, kò gbàgbé ọ̀rọ̀. Ó ní mo fún yín ní 2 hours ultimatum, tẹ́ ẹ̀ bá dá aláboyún yẹn padà, á jọ wọ ṣòkòtò kan náà, èmi gẹ́gẹ́ wọnú igbó yẹn lọ. Afẹ́gbọ́n tí Mufti Ìwó fẹ́ sọ lórí ẹ̀. Ṣé bí Mufti sọ pé Ìgbòho ń janu ni, Ìgbòho ń janu ni, kò ní nǹkan kan, kò ló àgbà Ìgbòho lóògùn, ṣùgbọ́n wọnú igbó lọ, ọlọ rescue aláboyún tán jí gbé. Ẹ̀yin tẹ́ lẹ́ lóògùn, tẹ́ lẹ́ ní àyà tẹ́ lè kà nínú igbó, kí ló ní tẹ́ lọ rescue àwọn tí wọ́n ti ń jí gbé? Ẹ̀yin tẹ́ lẹ́ ẹni tẹ́ lè kà, ẹni tẹ́ lè kà tó lóògùn bá wọnú igbó, yóò lo oògùn láti ja ogun. Táàfà bá lọ wọnú igbó, kó náà ka tírà àbí Kúránì. Ẹ̀yin tẹ́ ẹ máa ń tẹ́ ẹ lè kà nínú Kúránì tẹ́ ẹ fi ṣẹ́gun, kí ló dé tẹ̀yìn ọ̀wọ́gbó lọ? Ìgbòho wọgbó lọ pẹ̀lú bó ṣe jẹ́ kí kèfèrí l'Ìgbòho, àbí kèfèrí lẹ́ ń pè é. Mufti Ìwó ẹni Sunday Igboho kèfèrí ni, ó fẹ́ gbógun ti Islam, ó fẹ́ gbógun tẹ̀sìn ni. Ṣé ọmọ ìyá rẹ̀ lẹ́ńtọ́ lọ gbà lẹ́nu gbó? Torí ọmọ ìlú ni o, kò fẹ́ kí ìlú rẹ̀ ó bàjẹ́ ni o. Bí o ṣe fẹ́ kí ìlú rẹ̀ ó bàjẹ́ yẹn ni o ṣe fẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́. Tí Mufti Ìwó ọba sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Sunday Igboho gbé yìí, tí Mufti Ìwó ọba sọ̀rọ̀ lórí ẹ̀, alábòsí ńlá ni. Alábòsí Mufti Ìwó, gbogbo ẹ̀yin tẹ́ ń pe Sunday Igboho ní ẹnu níjà, ẹnu níjà, tí gbogbo yín ọba sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tó gbé, alábòsí ni, ẹ̀ sì ní látúbọ̀tán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹnu níjà, ẹnu níjà, ṣé ẹnu sọ ọwọ́ ń janu báyìí àbí ọ̀jánu? Sẹ́nu níjà báyìí, sẹ́nu ní Ìgbòho ń jà báyìí, sẹ́nu níjà báyìí. Tẹ́ bá ń gbọ́ tọ́kàndù, ọ sọ bẹ́ẹ̀, ó sì sí bẹ́ẹ̀. Inú mi dùn gan o, inú mi dùn gan, inú mi dùn gan. Tá a bá lè rí irú Ìgbòho bí èèyàn, tá a bá lè rí èèyàn méjì bí irú rẹ̀ ṣe nílẹ̀ Yorùbá tí ó sọ̀rọ̀ tí ó ṣe bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ó dáa. Tá a tún sá, tá a sì tún rí àwọn tí ò ní máa fẹnu wa rọ́ọ̀fù, máa fi ẹnu wọn condemn ní táwọn kan fẹ́ ṣe, tí Ìgbòho ọ̀bà jẹ́ ẹni tó ní akin ọkàn ni, tó ní akin ọkàn tí òun táwọn èèyàn ń sọ, ìrẹ̀wẹ̀sì ó ti bá a. Torí pé àwọn amúṣẹ́sù, àwọn amóore súnẹ́sẹ̀ wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn amóore súnẹ́sẹ̀, amóore súnẹ́sẹ̀ wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá, tí ó jẹ́ pé wọ́n nìkan ṣe o, wọ́n ní tán fẹ́ ọ̀fà ọmọ ilẹ̀ Yorùbá o, ṣùgbọ́n wọ́n ṣe tán, wọ́n ṣe tán láti condemn tí ẹni tó fẹ́, ẹni tó ṣe tán láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, wọ́n ṣe tán láti condemn tó fẹ́ ṣe. Irú ẹ̀ ní Mufti Ìwó. Wọn à ní tán fẹ́ ṣe, ṣùgbọ́n ẹni tó tún fẹ́ ṣiṣẹ́, wọn à ní jẹ́ ó ṣiṣẹ́. Wọn à ní tán lè ọ̀fà wa. Ẹni tó tún wá lákìtìyàn tó nígbìyànjú kíyàwó má jẹ̀ràn mi, wọn á tún wá máa fẹnu ẹnu kùn ún. Tó bá jẹ́ pé ẹni tí nǹkan tètè máa ń sú ni, ó máa kó lórí ẹ̀ pé tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, fámìlì mi kọ́ ní kú ní nǹkan fẹ́ ṣe. Ẹ Yá kúrò nídìí àbòsí, ẹ má sọ̀tẹ̀ mọ́. Ọ̀tẹ̀ máa tẹ̀yàn rì ní máa ba tẹ̀yàn jẹ́ ni. Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, Ìgbòho lágbára, kò ní nǹkan kan, kò ní Ìgbòho lágbára lóòótọ́, Ọlọ́run la lágbára, ṣùgbọ́n wọnú igbó lọ lọ rescue èèyàn. Ẹ̀yin náà wọ gbó lọ, ẹ lọ rescue àwọn tí ń bẹnu igbó. Èèyàn ní òun ò ní nǹkan, òun ò ní ìdí nǹkan kan tó ń fẹ́ gbà lọ́wọ́ ìjọba, kankan fóun láṣẹ, kan fóun, kankan fún ní go ahead pé àwọn fún ọ láṣẹ, wọnú igbó lọ, òun ò gba nǹkan kan lọ́wọ́ yín, ẹ fóun láṣẹ. Ẹ̀yin kan dẹ̀ bọ́ ta, ẹ sì tún bẹnu àbùkù lù. Ah ah, ọ̀tá fún yín o, ọbọ̀ fún yín, ọ̀tá fún yín o. Mo fẹ́ fi fídíò yẹn hàn ni o.
Ojú ẹkùn pọ́n, irú ẹkùn lé o. Sunday Igbòho faraya lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù ìjínigbé kan tí ó wáyé nílùú Ìgbòho, ìlú abínibí rẹ̀, ló bá fún àwọn ajínigbé ní wákàtí 2 láti dá àwọn tí wọ́n jí gbé padà. Gbajúgbajà akọni ajàfẹ́tọ̀ọ́ Yorùbá ní Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló faraya gbarata sọ̀rọ̀ sókè nínú fọ́nrán fídíò kan tí ó hàn dé lórí ìtàkùn ayélujára, níbi tí ó ti dojúkọ àwọn èèyàn kan tó ń sọ fún wọn pé ṣé ẹ̀rù òun ò bà wọ́n ni tàbí wọn ò gbọ́ nípa òun tí wọ́n fi wá ṣèkọlù, jí èèyàn gbé, ṣekú pa èèyàn nínú ìlú òun. Ìgbòho ní ẹyẹ méjì kì í jẹ́ àṣà, òun ni Sunday Ìgbòho tí wọn ò bá mọ̀, òun sì ń sojú gbogbo ọmọ Ìgbòho, ọmọ Yorùbá pátápátá. Ṣé tí èèyàn ò bá mọ erin, ó ṣàyẹ kí ó máa gbóhùn erin. Ìgbòho ní àwọn èèyàn náà máa láyà o nínú ìlú òun, wọ́n jí aláboyún gbé, wọ́n sì béèrè fún owó ìdóòlẹ̀mí rẹ̀. Ẹni tí ó sì gbowó náà lọ, wọ́n pa á. Lẹ́yìn tí ó gbowó fún wọn tán, wọ́n sì tún pa aláboyún náà. Ó ní ẹ̀yin èèyàn yìí, ẹ ò sì bẹ̀rù Ọlọ́run, àwọn ẹni ẹlẹ́ni tí ẹ̀yin náà sì ní àwọn ọmọ tìyín. Ó dojú ọ̀rọ̀ kọ àwọn èèyàn ọ̀hún tí wọ́n jẹ́ ẹ̀yà Fúlàní ní ìlú náà. Ó ní ìwádìí tí àwọn ṣe fi hàn pé ọwọ́ àwọn èèyàn náà wà nínú ìkọlù náà. Ó ní látijọ́ tí wọ́n ti ń jí èèyàn gbé nílùú Ìgbòho, wọn ò jí àwọn èèyàn tí wọ́n gbé lẹ́yìn àwọn èèyàn àwọn tí àwọn jẹ́ Yorùbá. Ó ní ìwádìí nípa ojú òpó ìpè nọ́mbà tí àwọn ajínigbé náà fi ń pè sọ ibi tí wọ́n wà nílùú Bónì nílé baálẹ̀ ìlú náà. Ìgbòho wá ní òun fún àwọn èèyàn náà ní wákàtí 2 péré kí wọ́n lọ fi gbé àwọn èèyàn ọmọ àti ìyá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jí gbé tí ó wà lákàtà wọn wá. Ó ní àwọn olówó ìdóòlà kankan tí àwọn ò san fún wọn, àwọn èèyàn wọn náà ní kí wọn ó jọ lọ máa sanwó fún ara wọn. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, wọn ò rí òun wò bí ìran. Ó ní òun ò wọnú wọn, òun ò kọlù wọn, bá wọn jà. Bákan náà ló kìlọ̀ fún ẹni tí í ṣe DPO iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà nílùú náà pé kí ó má torí owó gbè lẹ́yìn àwọn ọ̀daràn tí wọ́n fẹ́ bàlú Ìgbòho jẹ́. Ó ní kí òun náà pẹ̀lú sọ́ra rẹ̀. Ó ní ìjọba ní mú òun lọ́wọ́ sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, wọn ìbá gbóòórùn ara wọn. Ìgbòho nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ náà pé òun fún àwọn èèyàn ọ̀hún ní wákàtí 2.
2 hours.
Ó ní òun sì wà nínú ìlú fún wákàtí 2 náà, òun ń retí wọn. Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ Yorùbá náà, Sunday Ìgbòho, ló ti rawọ́ ẹ̀bẹ̀ síjọba láti gba òun àti ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìlú ẹkùn tí òun ṣẹ̀ṣẹ̀ ṣe ìdásílẹ̀ rẹ̀ fún ààbò ilẹ̀ Yorùbá láti wọnú igbó ọba lé àwọn ajínigbé agbébọn tí wọ́n sọ ibẹ̀ dílé jáde. Ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn kan tí ó jáde láìpẹ́ ni pé ìjọba ti fi òǹtẹ̀ lu ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìlú ẹkùn náà, tí Sunday Ìgbòho pẹ̀lú náà sì jáde sọ̀rọ̀ nínú fọ́nrán fídíò kan tí ó ṣẹ̀ṣẹ̀ sọ pé lóòótọ́ ni pé wọ́n ti fi àṣẹ sí ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìlú ẹkùn, àmọ́ àwọn ìgbésẹ̀ kan ṣì ń lọ lábẹ́nu. Ó wá rọ àwọn èèyàn tí wọ́n bá jẹ́ alágbára, tí wọ́n jẹ́ akíkanjú bíi ti òun, láti darapọ̀ fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú òun, káwọn jọ ṣiṣẹ́ pọ̀ lábẹ́ ìdarí ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìlú ẹkùn náà. Olórí Olúwaṣìndára Ayọ̀ nínú ayé tèmi.
Ah, ọmọ ọkọ ní Ìgbòho. Àwọn tí ń takò Ìgbòho lọ máa lè. Ẹ wo bí tí Ìgbòho ti lọ gbà, tó ti lọ gba àwọn Àwọn tí ń tako Ìgbòho, ọmọ àlè ni wọ́n. Ẹ wo, inú mi dùn púpọ̀, wàláì, inú mi dùn púpọ̀. Ẹ̀mí Sunday Ìgbòho gùn o. Sunday Ìgbòho, ẹ̀mí rẹ̀ ó gùn, ẹ̀mí rẹ̀ ó gùn. Ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ò ní kánjú kú, ò ní kánjú kú. Iṣẹ́ tọ́lọ́run ẹ ló ń jẹ́, wàá jẹ́ iṣẹ́ náà, wàá jẹ́ lájẹyè, wàá jẹ́ iṣẹ́ náà, wàá jẹ́ lájẹ́là, wàá jẹ́ lájẹyè, wàá dẹ̀ ṣàṣeyọrí lórí iṣẹ́ náà. Ò ní fọjọ́ lọ́jọ́ lọ o, ò ní fọjọ́ lọ́jọ́ lọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹnu ní Sunday Igboho ń jà, ojú tì yín àbí àbójú òtì sẹ́nu ní Sunday Igboho ń jà báyìí. Ẹ lọ kú òun di ọ̀tẹ̀, ẹ kú òní di ọ̀tẹ̀. Sẹ́nu ní Igboho ń jà báyìí. Wọ́n fún tí ìwò tó o bá sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alábòsí ni ẹ. Tó tí Mufti Ìwó ọba ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alábòsí ni. I challenge you, ìwọ Mufti Ìwó yẹn. Ìgbésẹ̀ tí Sunday Igboho gbé yìí, ọmọ ọkọ wo ló gbérú ẹ̀? Ọmọ ọkọ ló gbérú ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń ta ko Sunday Igboho, ọmọ àlè nìyín, ọmọ àlè, ọmọ àlè. Ẹ ní nǹkan kan ṣe, ẹni tó tún fẹ́ ṣiṣẹ́, ẹ tó ń discourage ẹ. Ọmọ àlè nìyín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu àbùkù kan Sunday Igboho, ọmọ àlè nìyín. Kí ló béèrè lọ́wọ́ yín? Kí ni Ìgbòho béèrè lọ́wọ́ Mufti Ìwó? Kí ni béèrè lọ́wọ́ ẹ̀? Ọmọ ogun ló béèrè lọ́wọ́ rẹ̀ ni àbọ̀wọ́ ló béèrè lọ́wọ́ ẹ̀? Ipa wo ni Mufti Ìwó yẹn gẹ́ ń kó nílẹ̀ Yorùbá? Ipa wo ni ń kó nílẹ̀ Yorùbá? Kí ni ipa tó kó nílẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá a ti wà lórí gunpowder. Ìlú tí ó bá ti sí security, gbogbo ń tẹ́ ẹ bá gbé kalẹ̀ nínú ìlú yẹn, òfo ni. Òfo ni. Ní Ìgbòho ti lọ, ló ti lọ rescue aláboyún àtọmọ rẹ̀ yẹn o. Ìgbòho ti lọ, ó lọ, ó wọnú igbó yẹn. Kì í ṣe wọ́n ní o, wọ́n tún ṣe fídíò, wọ́n wọnú inú Old Ọ̀yọ́, Old Ọ̀yọ́ park yẹn, inú igbó Old Ọ̀yọ́ yẹn, inú igbó ìjọba yẹn. Ẹ wo, tí n bá ń lọ sọ́nà Ìgbẹ́tì, èèyàn máa rìnrìn bí ìrìn bóyá bí 2 hours, 2 to 3 hours láàrin inú igbó yẹn, 2 to 3 hours pẹ̀lú eré burúkú ni o. Tí n bá fẹ́ kọjá ibẹ̀, mọ́ máa ń sá burúkú eré pé ìwọ fònà okun ni. Tí n bá fẹ́ kọjá nínú igbó yẹn, mo máa ń gbẹ́sẹ̀ lé iná ni, torí inú igbó yẹn máa ń dá ni, àwọn ọ̀bọ máa kọjá lọ kọjá bọ̀ ni. Kò sígbà tí mo lè fẹ́ kọjá nínú igbó yẹn, mo máa ń gbẹ́sẹ̀ lé iná ni pé inú igbó yìí, tán bá mú yàn bẹ́ẹ̀ tí wọ́n á fi kùn yàn wẹ́lẹ́wẹ́lẹ́, ẹnìkankan ò ní béèrè, ẹ ní rẹ́nì kankan. Ìgbòho ń jánu ni, Ìgbòho ń jánu ni. Ìgbòho mà lọ́nu igbó yẹn pẹ̀lú àwọn entourage ẹ̀, pẹ̀lú àwọn security, ọmọ wọnú igbó yẹn. Kọ̀ọ̀rọ̀ yẹn lọ o, olólìdí o, ọwọ́nú igbó yẹn o. Ẹni tẹ́ ẹ ní ń jánu nìyẹn o. Ẹni tẹ́ ẹ sọ pé ń jánu nìyẹn o, lọ́wọ́ ní igbó lọ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́yìn tẹ́ ní Sunday Igboho ẹnu ní ń jà, kò ní yẹ yín, ẹ̀yin sèyàn dáadáa, alábòsí ni yín. Alábòsí ni yín. Ẹ kàn fẹ́ máa kó mi ẹran dà lé eku, Ẹ fẹ́ sọlẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ di, ẹ fẹ́ ta ìran Yorùbá fún ọmọ Fúlàní. Àwọn Fúlàní wọ́n ní territory titi wọn, á bá wọn dùn ún, ṣùgbọ́n territory titi wa láàyè titi wa tá a dẹ̀ nìkẹ́ni kólókó ọmọ lóko, kólódò ọmọ lódò, àníkíran Fúlàní ọmọ ṣe titi wọn. Ìran Yíbò wọ́n ní territory titi wọn, ìran Haúsá wọ́n ní titi wọn, ìran Yorùbá a ní titi wa. Ṣé ìyẹn a máa gbélé ẹni kó fọrùn rọ ni? Tá a bá jẹ́ mùsùlùmí, so a máa bá ara ẹni tán káfa ní tán ya ni. Tá a bá jẹ́ mùsùlùmí, táwọn tá a pè láwọn ọmọ ìyá wa kan tí wọ́n ń da ẹ̀sìn rú, tí wọ́n ń fi ẹ̀sìn jíyàn gbé, ṣe a gbọ́dọ̀ support wọn ni? Àwọn a máa di torí pé ẹ jẹ́ mùsùlùmí káwá máa gbè lẹ́yìn wọn? Olórí ibú èèyàn ni yóò máa gbè lẹ́yìn, olórí ibú ẹ̀dá ni yóò máa gbè lẹ́yìn ẹ̀, nítorí pé mùsùlùmí ni lóòótọ́, ṣùgbọ́n olórí, ṣùgbọ́n ń jìyàn gbé. Olórí ibú èèyàn ni yóò máa gbè lẹ́yìn irú wọn. Olórí ibú èèyàn lọ máa rí pé èèyàn kan aláìdáni, ẹni ibi ni, ṣùgbọ́n torí pé jẹ́ mùsùlùmí, ọdẹ tún support ẹ̀ torí pé jẹ́ mùsùlùmí. Olórí ibú nirú ẹni bẹ́ẹ̀. Èèyàn kò ní jẹ́ mùsùlùmí kó máa fi Ìsìláàmù kó máa fi bá tèèyàn jẹ́. Ẹni ó bá ti ń fi Ìsìláàmù bá tèèyàn jẹ́, gbogbo ẹni tó bá ti support irú ẹni bẹ́ẹ̀, olórí ibú ẹ̀dá ni láyé àti níwájú Ọlọ́run. Tí ẹlẹ́bọ tó bá gbégbé sí àlàáfíà, tó gbégbé sí ẹ̀tọ́ dáa nílẹ̀ Yorùbá yìí, èmi ò support ẹ̀, èmi ò support ẹ̀. Tí ẹlẹ́bọ bá ń gbé ìgbésẹ̀ tó dáa, tẹ́lẹ́bọ ń gbé ìgbésẹ̀ tí ó ṣe mí láǹfààní, tí ó ṣe gbogbo èèyàn láǹfààní, èmi ò support ẹ̀ o. Mẹ̀mí o, èmi Abdulhakeem Àmọ̀fẹ́ Ọlọ́dọ́gba o, màá support gbogbo ẹlẹ́bọ tó bá ti gbé ìgbésẹ̀ tó dáa, màá support ẹ̀. Tí mùsùlùmí bá gbé ìgbésẹ̀ tí ò dáa, mi ní support ẹ̀. Bọ́ jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, tó o bá ti gbé ìgbésẹ̀ tí ò dáa, torí pé Ìsìláàmù kò kọ́ wa láti bà tèèyàn jẹ́, kò kọ́ wa láti da te láti ba yéèyàn, láti da yéèyàn rú, kò kọ́ wa láti tàjẹ̀ èèyàn sílẹ̀, kò kọ́ wa láti máa pa yàn. Báwo ló ṣe máa bà tèèyàn jẹ́ tó máa fara ní àwọn èèyàn? Wà wá nítorí pé o jẹ́ mùsùlùmí, wà wá expect kí n support yẹ? I will never support you. Ètò orí o pè mí, tá a bá déwájú Ọlọ́run, àjọ lọ máa rò ó. Tá a bá déwájú Ọlọ́run, àjọ lọ máa rò ó. Ìgbòho tá à ń pè lẹ́lẹ́bọ yẹn, ntọ́ lọ ṣe lénìí, so ó deserve ká support irú ẹni bẹ́ẹ̀ àbí ká má support yẹ? Kọ́ àyè tó rí pé Ìgbòho ẹlẹ́bọ ni, ṣé ntọ́ lọ ṣe lénìí, mùsùlùmí mélòó lọ́wọ́ ló gbé lọ? Ṣé a máa bára onítan? Ṣé a máa bára ẹni tán ká fa ní nítan ya ni? Torí pé àwa bára wa tán, ká wá ba yá ara wa jẹ́ torí pé àjọ jẹ́ mùsùlùmí, káwọn kan wá máa ṣe rándanrandan, ká máa ṣàbúrú, ká sì tó máa sọpọ́ọ̀tì wọn náà pé ọmọ ìyá wa ní àwọn nàjẹ́ kíyà ó jẹ wá. Ọ̀rọ̀ rándanrandan, ọ̀rọ̀ rándanrandan. Ta ló máa lè báyìí láàrin àwọn tí wọ́n ta kò Ìgbòho àti Ìgbòho? Àwọn tí ń ta kò Ìgbòho ló máa lè. Ìgbòho gẹ́gẹ́ lọ́mọ ọkọlẹ̀ Yorùbá. Sunday Igboho, carry on, carry on. Gbogbo ayé ń ṣàdúrà fún ọ.